Amdáwà ṣùkúrà ọpẹ́ la fẹ́ fòní dá. Fọláyẹdé Adékẹ́bìrú èrè àsálàtù. Tọ́lẹ́kan lọ́dún nínú ìdẹ̀ra rẹ̀ mú adé. Nánú Muta Ṣakira ọpẹ́ la mú wá.
Amdawa Sukura, ọpẹ́ la fẹ́
Ọpẹ́ la fẹ́ fòní dá.
Abdulkabiru èrè àsálàtù.
Èrè àsálàtù.
Nínú ìdẹ̀ra Àrẹ̀mú Adé.
Tọ́lẹ́kan lọ́dún.
Nánú Muta Ṣakira ọpẹ́ la mú wá.
Olórin tó kọ ìkìmọ̀ tó lọ́gbọ́n nínú. Lálọ́rẹ̀mú Ajíkẹ́bìrú èrè àsálàtù. Yorùbá sọ̀rọ̀ wọn pòwe Àbíkẹ́ kí wọ́n wí. Wọ́n lẹ́ni mọ̀ jẹ́ àgbọ̀dọ̀nù rárá ṣébi torí ni. Ẹni mọ̀ yìí fàdákà bá bùn ní wúrà kò burú. Orin làrẹ̀mú fúnra rẹ̀ bá forí yẹ sí kò burú. Tata tótó kí ló kọ kò sí ní èrè àsálàtù. Aláyọ̀dé Abdulkabiru ẹkú ọjọ́ ìbí. Bọ́lá mọ̀ máa sọ fún ẹ oṣù kẹjọ ní. Every August 26 lọ́jọ́ tẹ́rẹ̀mú wá sáyé. Many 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 happy returns Olúwabùkọ́lá.
Amdawa Sukura, ọpẹ́ la fẹ́ fòní dá.
Ọpẹ́ la fẹ́ fòní dá.
Abdulkabiru èrè àsálàtù.
Èrè àsálàtù.
Lọ́dún nínú ìdẹ̀ra Àrẹ̀mú Adé.
Àrẹ̀mú Adé.
Nánú Muta Ṣakira ọpẹ́ la mú wá.
Ẹ̀ẹ́ Àmìràtú Ṣúwárà Ìyàbíkẹ́ Adé. Ẹ̀ Ayégbàgbọ́ Mọ́ríyàmọ̀ Ṣòtúndé. Ọmọ Ìṣọ̀lá Wisdom producer akọrin ọgbọ́n. Bítíláyé bàbá Wàlú ọmọ Ìlọrin. Ẹ̀bùn ní ọgbà kí n jókòó kalẹ̀ lọ́ fi tẹ̀síwájú. Mo mú mímí mọ̀ lára Ìṣọ̀lá ló jẹ́ gbáyàgí. Nínú elédè akọrin pèdè tó pé gédé. Tó kọrin má fi tẹ̀sí ṣe ọ̀kan làbíkẹ́. Lára ẹ̀kọ́ tí mo kọ́ ni kí n pa síwájú lẹ́. Mẹ́tọ́ wa ní Ajíkẹ́bìrú èrè àsálàtù. Aṣíwájú tó ṣe fi tọrọ bàbá lọ́jọ́ ìbí. Ìwà owó ẹ̀ ló bí la fi mọ ìṣèrántí. Ajíkẹ́bìrú Àrẹ̀mú king of music. Kọ̀pẹ́láyé kan máyọ̀kùn aláhùn mọ́ àmì. Ọkọ̀ alájà Ṣakíràtù tó ń jẹ́ Àníkẹ́. Owó ọkọ̀ Àyìràtù Àgbẹ̀kẹ́ Adé. Bàbá Àlíyá bàbá Wájìdì ọjọ́ sọpẹ́. Kò má fọdún èyí ṣàṣemọ́ àmì náà.
Amdawa Sukura,
Bàbá lọ́jọ́ ìbí làwọn kí.
Fáláyẹdé Abdulkabiru Tó lè kan lọ́dún nínú ìdẹ̀ra Àrẹ̀mú Adé.
Èrè àsálàtù. Àmín.
Nánú Muta Ṣakira ọpẹ́ la mú wá.
Àrẹ̀mú ọmọ lọ́jọ́ ìbí. Gbàkàrà òyìnbó síta, ó yẹ kẹjọ gé. Ìlú ńlá ló ti wá. Ọmọ Ìsẹ́yìn làrẹ̀mú. Ọmọ kan ní. Ajíkẹ́bírù kò má fọlá pin tọkọtì lọ́lárí. Kẹ́mi rẹ̀ ogun tẹ́bí tara èrè àsálàtù. Kò má ṣàìsàn táyà tó mọ́ èrè àsálàtù. Kókókó lára ọ̀tá lè kókó kó tán. King of music innovator lèrè àsálàtù. Aláyọ̀dé ọba orin èrè àsálàtù. Àgbà ọ̀jẹ̀ ní ilé orin lèrè àsálàtù. Kò má fọdún èyí ṣàṣemọ́ èrè àsálàtù. Mọ́mọ́ Nàbí Muhammadu tó forí gbéga. Ọ̀yá máa ṣá mi gbé tó àmì mi èrè àsálàtù. Má gbàgbé pọ́jọ́ ìbí ẹ̀ lọ́ fi ṣàdúrà fún. Àbíàmáyé pátákó ṣàmì fèrè àsálàtù. Àbámọ̀ kí lè yí oko ní kẹrì àsálàtù. Bàbá ọlọ́jọ́ ìbí ó yá yára ṣàmì.
Amdawa
Ṣùkúrà, ṣùkúrà, ṣùkúrà.
Fáláyẹdé
Abdulkabir èrè àsálàtù.
Tó lè kan lọ́dún nínú ìdẹ̀ra Àrẹ̀mú Adé.
Àrẹ̀mú Adé.
Nánú Muta Ṣakira ọpẹ́ la mú wá.
Ṣọmọ yìí ṣọmọ pàtàkì ẹ̀mí sá fún ẹ ṣá. Kí ló jẹ́ kí ló já mọ́ tọ́lá fi dá ẹ sí. Lẹ́mi ẹ̀ bá ń bẹ tàlàfíà kò dúpẹ́ ló tọ́.
Ṣọmọ yìí ṣọmọ pàtàkì
Ẹ̀mí sá fún ẹ ṣá.
Kí ló já mọ́
Tọ́lá fi dá ẹ sí. Ọ̀tọ̀làgbà ọ̀tọ̀làgbà lágbà lágbọ́lẹ̀ orin. Súnmọ́ àwọn ọ̀jọ̀gbọ́n kan tún fún ẹ yéké. Aláìmoore ló pọ̀ nínú ọmọ Ádámọ̀ láyé. Kò jẹ́ kan tán kó dúpẹ́, ó ń béèrè mi kí ló dé. Mo fẹ́ kọ́lé, mo fẹ́ ra mọ́tò lójoojúmọ́. Kí n dání gíga kí n máa bọ̀ kí ilẹ̀ máa rọ́ ló fẹ́. Onímọ̀ lòun ṣe yìí kí láyà pẹ́tẹ́ ní kí n dá. Tó bá wáyé ṣèrántí ẹ̀mí ta láfíà ara. Tọ́lá òfin ká san ẹ̀dẹ̀ ẹ mọ́lẹ̀ ò tó lọ́pẹ́. Tó túmọ̀ sí ká ṣọjọ́ ìbí ara ọpẹ́ ni. Kò fi mọ rírì oore ẹ̀mí tọ́lọ́hún fún ẹ. Wọ́n tún wọ́n sì dẹ̀ lọ́gbà tá a bá fẹ́ ṣọjọ́ ìbí. Báyọ̀ láyọ̀ jù bó ṣọjọ́ ìbí ọpẹ́ ni ó dá. Bọ́jọ́ lọ́wọ́ kan ṣe sàrà ìlẹ̀kùn lọ́dún. Kò fi máa jẹ sọ́lọ́hún ọba wípé ọmọ rẹ̀. Bọ́jọ́ ta ni ká dúpẹ́ ẹ̀mí kò ṣì wà láyé.
Ṣírí iná mi náà ṣírí iná mi náà ṣírí ọgbọ́n bẹnu orin wa.
Yìí ṣó mọ́ pàtàkì ẹ̀mí ta fún ẹ̀ṣá.
Ẹ̀mí ta fún ẹ̀ṣẹ̀ ọjí kẹ́fìrú.
Bẹ̀rẹ̀ sí bẹ́lẹ̀ bá ń bẹ̀ tàbá fìyà kó dúpẹ́ lọ́tọ̀.
Àmì kò ṣe 80, àmì kò ṣe 100, alárẹ̀mú èrè àsálàtù àrọ́mọ ọmọ.
Àmì kò ṣe 80.
Àmì.
Àmì kò ṣe 100.
Àmì.
Alárẹ̀mú èrè àsálàtù àrọ́mọ ọmọ.
Bàbá ní àwẹ̀rò wọ́n bá ẹ̀ ṣáàmì. Ọbáfẹ́mi wọ́n ní Àrẹ̀mú kí ọpẹ́ láyé. Bàbá wa Jídì Àkàndé àwọn náà ń ṣàmì. Bàbá Fátíà Àyìnkẹ́ Ọbáfẹ́mi ní London. Olólùfẹ́ èrè àsálàtù tó fẹ́ Adé. Ó ní láyé lọ́rùn èrè àsálàtù lèmi máa ma gbá. Ọ̀gá mi wíwọ́ producer Bíntí láyé. Wọ́n jẹ́jẹ́ rẹ̀ mú èrè àsálàtù pé kí o pẹ́ láyé. Bí èmi ní tó tó ń jẹ́ kọ́dìrì, àwọn náà dákẹ́. General manager ayé kò ti tọ́ ẹṣẹ́ àdúpẹ́. Ayé gbàgbọ́ mọ́rí àmọ́ èmi náà dákẹ́. Aláyọ̀dé Ajíkẹ́ bírù kí o pẹ́ láyé. Àmì kò ṣe 80, àmì kò ṣe 100, àmì kò ṣe 150.